Jẹ́ kí n fi lè ṣe example. Nígbà tí Adékúnlé Gold, mo gbọ́ wípé many people, many, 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 àwọn èèyàn gan tí wọ́n mọ̀, wọ́n rò pé Ayéfẹ́lẹ́ gangan ló ní orin, not knowing that Adéwálé Àyùbá gangan òun ló ṣe kí ni, òun ló ní orin yẹn gangan. Ayéfẹ́lẹ́ kọ̀ mú ni, ó kọ̀ sọ àlùjọ sí ni, ó dẹ̀ di orin. So Ayéfẹ́lẹ́ is not new to me that tó bá ti kọran olórin, orin olórin, ah ah, Ayéfẹ́lẹ́ is good at that. Àwọn náà ní àwọn àgbékalẹ̀ orin tiwọn tó yẹ pé orin àwọn fúnra ara wọn ni wọ́n compose ẹ̀, but most of his praises and praises, àlùjọ ni wọ́n á tó bá ti fi orin yẹn sí, ó dín kan nìyẹn. So Ayéfẹ́lẹ́, it is time for you. Ọlọ́run ti ṣe dáadáa fún Ayéfẹ́lẹ́, ẹ jẹ́ ká fa àwọn kan wọ̀nyẹn lẹ̀. I just want you, BBO, to not drag this stuff. Just keep mute, just keep mute. Accept wípé lótìtọ́ àti lódodo, àmì Ọlọ́run dẹ̀ bẹ̀ ṣe àmì ẹ̀ ti go viral dáadáa. Just let it be now. Do the needful. Tó bá gbà kó lọ meet Beautiful Nubia, ẹ jọ sọ̀rọ̀, ẹ jọ yanjú ẹ̀ ní tùbínùbí. Ṣùgbọ́n kó wá máa bá figagbága, kó máa bá drag, no, it won't help you, and that will not be the right thing for you to do, BBO. All gospel musicians, I think you should learn from this. Ṣe ti rí ibi tó tún yọ rí sí báyìí? Ṣe rí, in quotes, Beautiful Nubia mẹ́nubà, most especially gospel musician, ó mẹ́nubà in that write up tó fi pé BBO àti Yinka Ayéfẹ́lẹ́ lẹ́jọ́. Ó sọ ní síbẹ̀, especially so-called gospel musician. Why? All gospel musicians, please stay out of this. Let's stay away from this. Torí ẹnìkan, torí ọ̀la ni. And Beautiful Nubia, mo ti rọ̀ yín sà, ẹ kò overlook, ẹ jẹ́ kó lọ. Àkómọ̀ pé you are a legend, àwọn orin evergreen ni. Just let it go, just overlook. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rè, ẹ má gbàgbé láti like, láti comment, kẹ́ dẹ̀ share.